Ó pé síbẹ̀, àdéhùn wa ni mo tẹ̀lé.
Tó bá di ìrọ̀lẹ́ ọ̀la, ọmọ ẹ̀ yẹn abẹ́lé.
Ìrọ̀lẹ́ ọ̀la.
Yes. Come on, mark my word. Ṣé bí mo sọ̀rọ̀? Abẹ́lé sẹ́. Má worry. Okay?
Okay. Okay. No problem.
Okay now.
Okay, see you tomorrow.
Yeah, see you later, yeah.
Yeah.
Oh. Well done, sir. Your boy is here.
I will see you later.
No problem, sir. We respect you as usual.
Iṣẹ́ yẹn, ọ̀la la máa ṣe. What are you saying now? What is difficult in that? Ṣé bí wàá kàn mú kan náà àwọn ọmọ tẹ tì mọ́nà ọgbà ń bẹ̀ yẹn ni ìkan náà àwọn tó tẹ mú fún wondering. Oh yes. Yeah, good. I'll talk to you later. Okay.
Ẹ sir, ṣé kò sí, sir?
I forgot something.
Okay.
Ah, ó gbàgbé nǹkan ni.
Owó tí mo gbé fún ẹ ní wàá gbà.
Ah, owó.
Bẹ́ẹ̀.
Oh, Kesari.
Èmi kí n Késárì, apá kan ogun, apá kan oògùn, èmi apá kan ró, apá kan rò. Èmi èèyàn kan ṣoṣo tí gbogbo ayé ń pè ní Jọ̀mọ́, èmi ni mo bá yìí lálejò.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ajá ẹ ti wọlé tọ̀ ẹkùn wá torí ilé ẹkùn ló wà yìí, ó yẹ kó fẹ́ jẹ́wọ́ ẹ̀. Òròmọdìẹ ò mà òdì, ìyá ẹ̀ ló mà ṣá, ìyá ẹ̀ tó wá mà ṣá ò sọ fún kó tó máa bọ̀.
Lóòótọ́ Àjànàkú jẹ́ balógun, ṣùgbọ́n olólàjù lọ́lọ́run gbadé fún. Tí ọ̀wàwà bá pégbá lórí igi, ọkọ ṣoṣo ló máa ha. Ọkùnrin mẹ́sàn-án lèmi. Mo kúrò nínú ọkùnrin mẹ́rin. Owó tó wà lọ́wọ́ ẹ̀, òun ni mo wá gbà. Àbí? Police dog ni wọ́. Ọlọ́pàá lèmi. Tí ọlọ́pàá àti police dog bá ríra wọn, àwòrán torí iṣẹ́ kan náà ni.
A yàtọ̀ síra wa. Ibi tí èèyàn bá ti ń ṣe ló ti ń jẹ lọ́rọ̀ tèmi.
O, ọ̀rọ̀ ẹ̀ ò gbójúbọ̀rọ̀.
O ti gbé mi wò báyìí, ó wá rí pé mi ò dẹrùn. Dẹrùn.
Ejò ẹ̀ ò mọbi kan àìfojú sí, òun ló jẹ́ kó forí kan kú. Òní yìí ló máa kú, kò ń ṣọ̀la. Ṣùgbọ́n ò ní kú lẹ́ẹ̀kan náà, wàá kọ́kọ́ jẹ ìrora kó tó kú. Tó bá wá rí bẹ́ẹ̀, ìjì, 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 ìjì ni mo pè, ìjì. Tó jà wọ́n lu akẹ́tù, tí lu akẹ́tù fi tú, òun ni mo pè. Ẹgbá ńlá, orúkọ tá a kórí, àyànmọ̀kàn, orúkọ tá a pè lẹ́lẹ̀, òríta gẹ́ni sọ́run jẹ́, tí òkú bá kú, olùtìfẹ́fẹ́ mọ́ tilẹ̀kùn ojú rẹ̀ ni. Ògbólógbò ẹyẹlé náà ní forí paná babaláwo ní ṣe bí ojó, oníṣègùn ní ṣe bí àìgbọràn bí àìgbọràn ni. Adé afọ ajá mú ajá balẹ̀ ojú ṣẹ̀rúrú ṣẹ̀rúrú, ọ̀rọ̀ èṣù balẹ̀ ṣègì. Ìlú mi bá mi fàjì wá.
This is unbelievable. Pé màá rí ilé rí kẹ̀. Àbúrò ni.
Ọ̀sánjá, ọ̀sánjá, àrùn dọ̀pá. Òwú.
Ìjì ló pa commissioner.
Ìjì what?
Yes.
Ṣé wàá rí ìjì tó pa kọmíṣánná yìí? Kò ń ṣe ìjì lásán. Ìjì tó jẹ́ pé alágbára nìkan ló lè pè. Kesari is behind this. Kesari ti pa commissioner of police.
Kesari again?
Yes. You know what? You go and make an arrangement for the ambulance immediately.
Ẹni bá máa gbé kó bá mi ṣe dárò ọ̀rọ̀.
Kesari, your days are numbered.
It's numbered.
It's a promise.
Kàngó kàngó ọ̀ndún dùgbẹ́ dùgbẹ́ Késàrì mọ́dé olórí lórí ẹ̀ mú o. Tẹ̀lé máa fi kékeré wá sí lórí ẹ̀ mú. Sumakika olórí lórí ẹ̀ mú. Olórí lórí ẹ̀ mú. Torí èmi ni kú.
Ọmọ àgbà ni mí. A kì í fọmọ rẹ̀ bọ́ rẹ̀. Èmi Babatunde James, BJ, aka Gunshot, èmi ò ń sọ̀rọ̀ olè. Olè ló lè máa jẹ́. Ọlọ́pàá lọ́lọ́pàá máa jẹ́. Wọn ò lè di ọ̀rọ̀ ara wọn láíláí. Kò sáyè fọ́mọ olè kankan. Níbi tẹ́mi BJ bá wà, èmi Gunshot. Ẹ̀mú bá mi mú wọn lẹ̀. No pity, no mercy. Squad.
Yes, sir.
Squad.
Sir.
Squad.
Sir.
You see me?
You die.
I see you.
You die.
Bàbá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ń bí mi understand.
Wà á, kí ló ń ṣe àlàyé já rẹ̀? Ibi kan kọ́ ló máa ṣe fi promote ẹ̀. Wà á blow, kí ló ń ṣe é? Calm down. Ṣé o fẹ́ blow ni?
Bàbá, ìbọn lélẹ́yìí, mi kì í ṣeré ìbọn.
Kò ṣeré, kò sí kan ló kàn wá sí ìbọn. Ṣé o fẹ́ blow ni?
Bàbá, mo fẹ́ blow, bó ìbọn ni mò ń wò iṣẹ́ mi ń ṣeré.
Àlàyé já rẹ̀.
Get up! Get up! Good. Good. Mo ti warn yín several times pé kẹ́ fi ṣó lè yín sílẹ̀. Ẹ kọ̀. Ẹlẹ́wọ̀n lè fi sílẹ̀. Tẹ̀bá ní àwọn aráàlú ò ní gbádùn nítorí yín. Àwọn ọlọ́pàá gan àní sùn nítorí yín. Now look up. How me?
Look up.
Up!
Look up. Look up.
My name is Babatunde James, BJ, aka Gunshot. Tẹ̀bá wọ́n dà pé wáyé tí fi introduce ara mi sí, mo fẹ́ kẹ́ get it twisted. Tẹ́ bá ti kú, mo fẹ́ kẹ́ mọ̀ pé mi ni mo pa yín. Which simply means you see me, I see you,
you die. you die. Boss, make I shoot this one,
Mi kì í ṣolè, mi kì í ṣolè, artist ni mí. Kò ṣeré ni mí, ẹjọ́ tó Ọlọ́run, artist ni mí.
Shut up! Ṣé wọ́n lọ máa sọ pé bóyá ó lè ní abúlé kan ní ẹ̀? Look, sórí àwọn èèyàn bí wọ́n pọ̀ nígboro. Tẹ́gbọ́n tó bá ti rán àwọn èèyàn báyìí, tó bá ti ń rọtí fún wọn, wọ́n á mingle immediately without knowing the job those people are doing. Wọ́n ń kẹ́ láti bẹ̀rẹ̀ pé iṣẹ́ wo lẹ́ ń ṣe, kọ́kọ́ mọtí ní tiwọn. It's called atẹnu. Sórí kò yẹ kí n arrest ẹ, but I'm gonna arrest you láti kọ́ ẹ ní a little lesson. Next time, tó bá rí àwọn strangers, ò ní tètè mingle pẹ̀lú wọn. Officer, boss, take him along.
Get up.
Get him!
Get up! Get up! Move it!
Ẹ̀wọ̀n
Officer, move!
Lọ́rùn lákàrà lé. Ẹkú àtibá kò yẹ ní tí ń tàjọ.
Killer.
Bàbá,
You don dey let your name dey control you. Tá bá lọ sí operation at times, tí n bá sọ pé má pààyàn ò ní gbọ́, ò máa pààyàn, why?
Ah, bàbá, ṣé ẹ̀kẹ́ tí máa béèrè yẹn ni? Tá a bá lọ sí operation tí mi ò bá pààyàn, ah ah, na crayfish be that na. I must to drop person na bàbá, yẹ kó ti yé eyín ìgbà yẹ kó tí máa béèrè, yẹ kó yé eyín jù yẹn lọ. Bàbá yẹn lè kó wa jọ. Ah, àwọn.
Killer!
Bàbá.
How dare you talk to me in that manner? How dare you? Iná ni mí o. Má jẹ́ kí n gbépo kíwà mi má bàa gòkè.
Bàbá.
Èyí tájà fi ń bọ́mọ ìṣeré ló fi ń gé jẹ.
Boss, ẹ jọ̀ọ́, ọlọ́, ẹ má bínú sí mi. Ọmọdé ni mí, ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Kábíyèsí o, irúnmọlẹ̀ tí gbogbo ayé ń pè sìn. Bàbá, ẹ má bínú sí mi, ẹ dákun. Mi ò yájú sọ́ba, ẹ má bínú sí mi torí mi ò sí lẹ́bọ̀ ṣọ̀pọ̀ náà. Olúwa mi, ẹ̀rọ ọmọdé ni mí, ẹ̀rọ Olúwa mi, Olúwa mi.
Kesari ọ̀la tabaníkà mú ni ọ̀la la máa mú ọ̀la ọ̀la
Ah, Lord Caesar, General C.
Masina gíga ní Kesari.
Bàbá.
Ẹ̀yin lọ̀rọ̀ yín yà lẹ́nu. Ọ̀tọ̀ ni kán láwùjọ òkúta. Nínú gbogbo àwọn ṣoreṣore nílẹ̀ yìí, gbogbo èèyàn ló mọ̀ pé kókó lọ̀gá mi jẹ́.
Ah, bẹ́ẹ̀ ó fojú hàn.
A sọ̀rọ̀ ṣẹni tí kì í sọ̀rọ̀ dànù o, kò ní ṣèlérí kó má múṣẹ láéláé.
Lóòótọ́ ni, ẹni tó bá fẹ́ pẹ̀gàn àjànàkú ló máa ní erin kọjá mo rí nǹkan fèrè. Gbogbo ìgbà ló máa ń yà wá lẹ́nu.
Ẹ wò ó, ẹ sábà sọ fún chairman pé òkè òkè báyìí ló wà fún ní gbé. Agara kì í dá oníṣẹ́ Olúwa ṣe rí ọ̀dọ̀ owó kò ní dá wọn. 4 million tí wọ́n fi support wa, àmọ́ lóore, I really appreciate it. Àmọ́ sá.
Ẹ ṣe gan-an mọ́ lóore.
That is the style of my boss.
No,
Ẹ má worry.
all right, sir.
It's okay. Ẹ lè máa lọ.
Oh, thank you.
Ẹ jẹ́ kí n gbá ó lẹ bẹ̀rẹ̀ sí ní gbẹ̀rù fún mi, èmi náà mo ṣáà máa ń gbowó.
Jẹ́ ní kò ní mí ni mo kàn lè gbé powder dé.
All right, ẹ ṣé gan-an sá o.
Ẹ má worry, it's okay.
Ẹ ṣé gan ni sá.
Ṣé a lè gbá bí?
Ẹ gbà bẹ́ẹ̀.
Jẹ́ kí n máa.
Kí ni wàhálà ẹ báyìí?
Yeah. My pleasure.
Chris, inú mi dùn yìí pé NGO company tá a dá sílẹ̀ yìí ó ti ní ìtẹ̀síwájú láàárín ọdún 5.
Yeah, what's up?
Wo nǹkan tàti ń achieve, tàti ń gain.
Ṣé ìwọ nìkan ni? Ó ya èmi fúnra mi lẹ́nu. As in ládùúgbò yàtá ti jẹ. Ah, all of a sudden gbogbo ẹ̀ kàn sáré change pàápàá. In fact, ṣé kí n má tàn ẹ́? Mo ṣe wá gbàgbọ́ ń sìn ni pé wúrà tó bá máa dán, ọmọ ó máa lana kọjá o. Ah, but
No pain, no gain.
wẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, jọ, what next báyìí? Kí la máa ṣe báyìí? Ṣé gbogbo owó tá a gbà lọ́wọ́ Mr. Ben yẹn, ṣé gbogbo ẹ̀ la máa gbélẹ̀ fún NGO ni?
Chris, ò fọ́ ni.
How far?
Sórí ₦4 million tá a gbà yẹn, jọ má bínú. Ṣé láàárín mi àti ẹ, ó mọ̀ pé NGO tá a dálẹ̀ náà a fi ń ṣe bísínẹ́sì ni, àfi kọ́lọ̀ ń ṣàánú wa.
Fine, yes.
Àmọ́ sórí ₦4 million tá a gbà yẹn, 500,000 ló ń lọ sọ́dọ̀ wọn. Yes.
500,000.
Ṣó wá rí ₦3.5 million tó kù? Èmi àti ẹ máa bẹ ni.
Wo fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀, èmi gan pull legs ẹ ni.
Really?
Tó bá jẹ́ pé a ní ọgbọ́n tá a tún lè dá ni tá a máa tún gé inú 500 yẹn.
No, má yẹ kàn ṣe bẹ́ẹ̀. It's a done deal.
No problem now.
Okay, we good to go.
Where's the money? Where is the money?
Màámi, dáàdì mi yẹ bó bá ṣe wà yìí, kọ́mọ̀ sí lọ́wọ́ wa. Àtẹ́nìkan náà.
Ìjọba ọ̀lẹ̀ tó já yìí.
Ìgbà tá a kiri náà a ti mọ̀ pé olè la máa jẹ́.
Listen, olè lẹ́yìn oṣù olè tán lè parẹ́.
Ẹ sáré lọ já ìlú ẹ̀ lọ́wọ́ náà.
Ṣé wọ́n rí mi tí mò ń dún lẹ́yìn? Killer lorúkọ mi. Now, for the last time, where's the money before I kill two of una?
Màámi, ó wà lẹ́yìn, ó wà ní mọ́tò.
Owó dà! Owó dà wẹ̀rẹ̀!
Ó wà ní mọ́tò.
Orí ọ̀ báàgò yẹn fún mi. General! Confirmer!
Táwọn bá kéré àwa jẹ ní, táwọn bá dàgbà wà kù fẹ́.
Ó jọ Sky lóòótọ́. Mo kọ́kọ́ rò pé Sky ló jókòó ni. Ìjọ yìí ti pọ̀ jù.
Ẹ àti ìyẹn ti kọjá, a máa máa sọ yẹn later.
Mo pa Késàrì lóòótọ́ láì mọ̀ pé irúgbìn ni ló jẹ́ kó padà wù. Èmi ti mọ̀ pé irú ọjọ́ ènìyàn wáyé bí òwe tí babaláwo mi pa fún mi. Wọ́n ní àti kékeré la ti ń pẹ̀ka àrókò, torí tó bá dàgbà tán a máa gbẹbọ lọ́wọ́ ẹni. Adẹ́tẹ̀ ní Késàrì, kò lè fún wàrà àmọ́ lè dànù. Késàrì killed my wife. He killed my only child. He killed my only sibling. Nothing ventured, nothing gained. Lẹ́yìn ìgbà tí Késàrì padà wù, ó ti yọjú sí mi. Késàrì, Késàrì.
Kọ̀lọ̀kọ̀lọ̀ tó bá sùn kò lè rí ogbe orí àkùkọ jẹ.
Késàrì, Késàrì.
Ọkùnrin mẹ́sàn-án ló ń ké sí tó yàtọ̀ sọkùnrin mẹ́rin.
Àlá ni ṣá.
Kì í ṣàlà, àlàyé ọ̀rọ̀ ni. Yáyíọlá aka Ẹ̀jẹ̀. Ẹkú lé làkàrà lé, ẹkú àtìbà òye ẹni tí ń tàjọbọ̀. Ó ń ya ẹ lẹ́nu, ojú àtúnrarí, òwe tí àkàlà pa ń jọ sí. Mo sọ fún ẹ, mo sọ fún ẹ, mo ní ẹnìkan kì í palẹ̀, ẹni tó bá lóun fẹ́ palẹ̀, irú wọn nílẹ̀ pa. Mo sọ fún ẹ pé ẹnìkan kì í pọ́nmọ́ lágídí. Àtọlẹ̀dọ́lẹ̀ ní tàdán, tẹ bá lanú àdán kan, ẹ tún bá ìmíràn bẹ́ẹ̀. Èmi Késàrì ọkùnrin ogun ló ń wò níwájú ẹ, kò kí ń ṣàlà. Òní tí mo rí ẹ yìí ló máa fẹ́ jẹ́wẹ́.
Késàrì, dákúndábọ̀, ó táwọn ọ̀tẹ́kùn bá rìn tó bá ṣe kòńgẹ́ ẹkùn, awóráwo ni. Késàrì, mo gbà fún ẹ, mo gbà páfẹ́fẹ́ ni ẹ́, ẹnìkan ò lè rí ẹ mú láyé láyé. Késàrì, iná bá jógi bójọ́pẹ̀ á dọ̀nà sí i, bójú bá pokùn tó pọ̀rẹ́ á dátòrì sí i. Késàrì, mo bẹ̀ ẹ́, jọ̀ọ́ dá mi sí. Mo ti fi iṣẹ́ ọlọ́pàá sílẹ̀, mi ò ṣe mọ́, jọ̀ọ́ dá mi sí. Mo gbà fún ẹ Késàrì, jọ̀ọ́ jọ̀ọ́.
Tọpẹ́ yọpẹ́, tọpẹ́ yọpẹ́ tó fi ní kọ́ dáhùn sí nítorí ẹ̀mọ́ ọ̀la ni.
Ṣe wá rí i pé ẹnikẹ́ni tó bá lẹ́mìí ara ẹ̀ lò Kò fi ti Kesari fún Kesari.
With due respect, sir, ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ pátápátá ni mo gbọ́, sir, but èyí tẹ́ sọ last yìí is bullshit. Bullshit ni. Àròkùn lè gbóná títí títí tí kó má tutù. Ẹni tí ò bá ṣetán láti ṣàṣedànù kò lè ṣàṣeyọrí. Sir, what did you just... Sir, with due respect, sir, I am highly disappointed in you, sir. A decorated officer like you, tí àwa ti sọ di mentor, tá à ń look up to, lẹ́yìn wá suggest pé ká fi Kesari lẹ̀. Who the hell is Kesari? Kesari, a common criminal? Sir, have you suddenly forgotten? Ṣé ti gbàgbé ni, sir? Oath they take to protect and serve the people of this nation. Lẹ́wọ́n sọ pé ká fi Kesari lẹ̀. No, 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 it's not gonna work. Let me make you a promise, sir. Èmi, Babatunde James, BJ, gunshot, èmi ni màá rí ẹ̀yìn Kesari. It's a promise. It's a promise.
My brother, I was stronger than you. Yes. I was an extremely dedicated officer. Àmọ́ sórí gbòǹgbò kan ṣoṣo gbọ́dọ̀ rọ́jọ̀gbọ́n lẹ́pa lẹ́ẹ̀mejì. Yes.
Sir, with all due respect, sir, Yorùbá ló ní pé ẹni tó bá mojú ògùn ló ń pa bìnrin rẹ̀. We need to end the reign of Kesari once and for all. Gbogbo ọ̀tọ̀ pípé tá a dẹ̀ ṣe iná ṣe lead wa sọ́dọ̀ yín pé ẹ̀yin ló nìkan lẹ́ lè fún wa ní lead way bá ṣe lè mú fún Kesari. Sir, once a soldier is always a soldier.
Àmọ́ jagunjagun tó bá mọ̀jà tí ò mọ̀ sá, irú wọn máa ń bógun lọ ni. Orí tá a fi lugi tá a fi lọ̀pẹ̀ tí ò fọ́, bá a bá gbèrú orí bẹ́ẹ̀ pamọ́ kò léèwọ̀. Torí náà ẹ fi ti Késàrì fún Késàrì.
Ẹ̀dẹ̀yìn, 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 ẹ̀dẹ̀yìn lẹ́yìn nítorí pé ohun tó yẹ fún Késàrì ó yẹ ká ẹ fi fún un. Àní wọn lè nàmà ẹ̀ẹ́dẹ̀ mọ́ wọn ò bá wọ́n wá wọn ò rí. Mo dẹ̀rù jẹjẹ Késàrì, mo dẹ̀rù jẹjẹ fún yín.
Agbani ìdánilẹ́kọ̀ọ́ alágbàkọ owó wẹ̀dà.
Mi ò ní pọ́ọ̀sì mọ́, mo ti yọ owó inú ẹ̀, mo ti sọ dànù.
Ó ṣe kí ni? Olówó mi, èyí ló máa kú.
Ẹ wá, ẹ má yẹ ká wé ẹ ká fọkàn mọ́ ẹ ká.
Lẹ́ ń pè é látẹ̀kọ̀. How? Lẹ́yìn máa lọ. Boss mi fẹ́ rí.
Boss, ta ni boss yín ma?
General.
Ta ló ń jẹ́ general?
Ah, ó mọ ìhàn King Kesari ló fẹ́ rí ẹ. King má jẹ́ kẹ́rù bá ẹ.
Kesari.
Baby girl, kí ló dé tó ń gbọ̀n? Wo, calm down, kò sí ṣòro yorí bóyá wà yẹn, insurance cover ẹ̀, ṣùgbọ́n. Ó yá, bọ́ sínú mọ́tò.
Má bọ̀.
Sorry, special treatment.
Má bọ̀, má bọ̀, má bọ̀.
Kíá!
Késárì ló ní ká fi ti Késárì fún Késárì. Nítorí irúmọlẹ̀ ni mí tí gbogbo ayé ń sáyà.
Ṣáà fún mi ní ìṣẹ́jú díẹ̀. How are you? Báwo tó wà lọ́wọ́ mi? Mo fẹ́ kó fi ṣe pocket money in case o lè need any change. Kó fẹ́ ra nǹkan kí n má dẹ̀ sí lára.
Wow. Ṣé owó yìí wà pọ̀ jù báyìí?
Kò sí nǹkan kan tó pọ̀ jù fún ẹ.
Oh, thank you so much, sir.
Kò tọ́pẹ́.
Ẹ ṣé gan ni.
Àwọn tó bá di láàárọ̀ la rán mi létí, mo máa gbé ẹ jáde fún shopping. Yes.
Shopping. Gbogbo aṣọ tẹ́ rà fún mi the last time, mi tí wọ̀ wọ́n tán.
Kò ní meaning. Yorùbá sọ pé àràkún láṣọ gbági. Gbogbo ẹ̀ náà ló dé máa kan. Okay?
Okay, thank you.
So, one more thing. Láti òní lọ, ò ní sùn sí yàrá àlejò mọ́. Yàrá mi ló máa máa sùn.
Ah.
Yes. Are you cool with that?
Of course, yes, my Lord. Your wish is my command.
Good girl. Alante. So, Killer.
General. The Lord Caesar. I go love o. Ah, Papa. Ṣé kìí ṣe pé ẹ fẹ́ máa fall in love pẹ̀lú girl yẹn? Torí mo notice pé látìgbà tẹ́ ti mú wá sínú ilé yìí, lẹ ti ń fún ní special treatment.
Love. Love ò sínú dictionary tèmi àtọ́. Spirit mi kọ́ like ẹ ni. Ẹni tí spirit mi bá dẹ̀ ti like gẹ́gẹ́ bí ọmọ ẹ̀mí tèmi jẹ́, èmi náà máa ń like ẹni yẹn ni. Torí ó possible kó jẹ́ kó máa wúlò fún mi. Kò kí ń sọ̀rọ̀ fífẹ́ rárá.
I trust you, boss.
Jẹ́ ká padà sórí ọ̀rọ̀ tó ń sọ. Mo ní information.
Ẹkú àmójúbà. Wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, wàràwàrà bí èjì ìyálẹ̀ ta. Tàbá ní kámẹ́lì, ọ̀la la máa mú. Gàmàzínà ní Máríà, Késárì, Késárì. Èmi apá kan ṣó, èmi apá kan ajẹ́, èmi apá kan ẹfun, apá kan oṣù. Késárì.
Ẹranko rán mi létí o.
Èèyàn kan ṣoṣo tí gbogbo ènìyàn ń pè níjàmọ́.
Ta ni mò ń wò wájú mi?
Késárì.
Sky. Àbí ta lélẹ̀? Ojú yìí jojú ẹni tí mo ti rí. Who are you?
O ní ìdàtí mọ̀ mi. But I've got good news for you. Kesari, it is the end of the road for you and your gang.
Èèwọ̀ òrìṣà.
Ee ọ̀gbẹ́ni, o ti máa ń ṣe tipẹ́. Èmi rẹ̀ ló máa tẹ́ bápẹ́tẹ́ ṣe tẹ́ láàrin àwọn òjòyè. If you try any rubbish today, o máa tẹ́ran lẹ̀.
Na so. Ẹ kéré, ẹ̀rí bíntín. Níwájú èmi Késárì, apá kan ogun, apá kan òkun. Èmi apá kan oró, apá kan orò. Ẹ bá gbìyànjú ẹ, ẹ jábọ́ bíi pọ̀pọ̀.
Kesari, ìṣe tí ó jẹ tẹ̀tẹ̀. Má jẹ dágunró bẹ́ẹ̀ o, torí pé dágunró ò ṣe é jẹ.
Shut the fuck, man. Tí kú bá ń sọ̀rọ̀, àrùn á máa gbin ni o. Tẹ bá ń fẹ́gùn ṣeré, ẹ má lọ fòrò ṣeré o.
Tẹ bá fojú dínà, iná jó yín. Tẹ bá fojú di odò, odò àgbẹ̀yìn lọ sí.
Dá padà! Ológìní kan ò ní kéré kó má gàjà, ajá ò ní kéré kó má ṣọdẹ. Bí iná ṣe kéré tó yẹ bá bá gba mo máa ń jóni láìláì ni. Kí nàyànnàyàn yín ṣọ́ra kó má nẹni ọba o.
Boss, na action me dey wait for. I go finish all these people. I go finish them.
Àwọn eléyìí ò mọ̀ pé jagunjagun yàtọ̀ sọ́lọ́dẹ. Ẹ mọ̀ pé mọ̀pó yàtọ̀ sí Boy Scout. Ṣùgbọ́n eré mi àti yín ò ń ṣòní. Tá a bá yẹwọ́ akátá ike, tá a bá yẹwọ́ ọ̀dọ̀fin ìjàkùmọ̀, tòun ti balógun ọ̀pẹ́ rẹ̀, ẹyẹ tó máa jẹ sí kò sí mọ́.
Oh! Hey! They don't go now. Sorry. Osalo. But I've got good news for you. Every day is for the thief. One day is for BJ, aka Gunshot. Impound this vehicle immediately.
Kesari, ẹnìkan ṣoṣo tí gbogbo ènìyàn ń pè níjọ̀mọ́ Kesari. Kesari, àwọn ìwọ
General, wetin dey happen now? Eh? Lord Caesar, kí ló ń ṣẹlẹ̀ bàbá? Ẹ wo kí ló ta ṣe sá kúrò bẹ́ẹ̀ yẹn, ló ṣẹlẹ̀ rí? Kí ló happen?
Ẹ má yẹ káyà yín já. Kò séwu lóko, àfi gìrì àparò. Mo fẹ́ mọ irú agbára tó wà lọ́wọ́ wọn àti irú agbára tó ń fúnra rẹ̀ ní. Òun ni mo ṣe filẹ̀ kó pàtó ọwọ́ ẹ̀. Ṣùgbọ́n ojú èmi àti ẹ̀ ṣe máa tún ra rí.
Cool. My mind just enter rest now.
Like seriously. But General, àwọn guys tèmi ń wò yìí, ó dà pọ́n ṣe gbé wọn dé lu yìí ni. Because confidence wọn ti pọ̀ jù, wọ́n kàn dúró tó ṣe ń bá wa sọ̀rọ̀ yẹn, wọ́n ti bold jù.
Like.
General, the Lord Caesar, èèyàn kan ṣoṣo tí gbogbo ayé ń pè ní people tó ń pè ní jọ̀mọ́. Bàbá, no vex o. Ẹ wo, ṣe rí lẹ́ẹ̀kan yẹn gbà tẹ́ ń bá bọ̀bọ̀ yẹn fò. Ìṣe ló rẹ̀ ń pé you don't understand. Ó fẹ́ máa jọ bẹ́ẹ̀ ni wípé ẹ mọ bọ̀bọ̀ yẹn rí ni ṣá. Because ẹ pè lórúkọ kan, ẹ ní Sky. You know am.
Ọ̀pọ̀lọ́ ní tá a bá débi ìrùkáfò, ìyẹn kì í ṣọ̀rọ̀ mi. Tọ́rọ̀ ò bá tọ́rọ̀, a kì í fìtàn balẹ̀. Sky! Sky! Tí wọ́n bá ń padà wáyé tó bá tún padà wá lẹ́ẹ̀mẹ́gún, èmi King Kesari ni màá pa ẹ́. My name is Caesar. King Kesari lórúkọ mi. Apá kan ogun, apá kan oògùn. Èmi apá kan oró, apá kan orò.
Àbá ti márímárí tó bá tó.
Ìjọba Kesari la bá tó.
Gbẹ́ni ẹ sọ̀rọ̀ jọ, èmi ló máa pín Kesari, èmi lè bọ̀ wọ́n pé Kesari, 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 ṣé ọjọ́ Kesari ni?
Gbẹ́ni ẹ sọ̀rọ̀ jọ, ṣé o lè ṣe bí Kesari ṣe ń ṣe?
Why mo lè ṣe bẹ́ẹ̀?
Ṣé o lè ṣe ni? Ó yá ṣe.
Ẹ ní sùúrù, ẹja yanjú ọ̀rọ̀. Ẹ ní sùúrù. Bíbá la ti máa mọ Kesari láàrin. Ẹ ṣáà máa ń wò ní news. Òun dẹ̀ ni ó mọ̀ dẹ̀yìn àbí. Bíbá la ti máa mọ Kesari láàrin. So ẹ máa sọ̀rọ̀ bí Kesari. Ẹ mọ tó máa ń lejú tó máa ń ṣe gbogbo ẹ̀. Ó yá, ẹ já o.
Èmi lè ṣe, jẹ́ ń ṣe fún ẹ. Jẹ́ ń ṣe fún ẹ. Ó dàn, jẹ́ ń ṣe fún ẹ. Èmi Kesari ògbólógbò adigunjalè. Àṣé òun bẹ́ẹ̀ ni? Ẹ báwo ló ṣe wá ń ṣe? Ẹ báwo ló ṣe ń ṣe?
Bẹ́ẹ̀ sọ̀jọ́ ó gẹ̀ tiẹ̀ jọ, ojú ìgbà tiẹ̀.
Ẹ ṣé wọ́n lè sọ ọdún yá sọ?
Èmi lè sọ.
Ẹ sọ.
Tásìkò bá dé, màá sọ.
Ṣé tó lè sọ nísìn?
Nísìrì nísìrì, bọ̀dá Sáfẹ́jọ́, bọ̀dá Kesari, ẹ wo bí ẹ ní later on ẹ fẹ́ lọ school fún nǹkan ọkọ yín bọ́ yín sọ orí yín dàrú, ọpọlọ yín ti lọ. Bàbá nísìrì bó ṣe wà yìí, you are mad. As in, o ti gúdù jù. Ṣé wọ́n ti jalè rí?
Mo ṣe gbà mo ṣe ní jalè, àní mo fẹ́ dàbí Kesari, òun bẹ́ẹ̀ pé ṣé mo ti jalè rí.
Wọ́n bí ọjọ́ tó ń dá àmà lọ gbà.
Ẹnìkan ò lè palẹ̀, ẹni tó bá lọ́wọ́ palẹ̀, irú wọn nílẹ̀ ń pa.
Mo rántí Kesari ń gbà yẹn, àmọ́ àsìkò ọ̀rọ̀ tí ì tó. Tásìkò ọ̀rọ̀ bá tó, màá ṣàlàyé fún ẹ.
Ẹ mọ mi, gbogbo gbalẹ̀ máa ń sọ pé àsìkò ọ̀rọ̀ tí ì tó. Tó bá ní nǹkan tẹ́ mọ̀ nípa Kesari, ẹ sọ fún mi, ó lè help mi nínú iṣẹ́ yìí náà. Tí bẹ́ẹ̀ mọ̀ pé mi ló gbéṣẹ́ Kesari fún, ẹ sọ fún mi mọ́mì, kí lẹ mọ̀? Kí lẹ mọ̀ nípa Kesari, ẹ sọ fún mi.
Kò sí nǹkan kan tí mo mọ̀ nípa Kesari. Ìròyìn ẹ̀ tá à ń gbọ́ yìí náà ni. Kesari tí mo ti mọ̀ láti kékeré, mo tún dàgbà tán, mo tún gbọ́ròyìn Kesari. Àmọ́ Babátúndé, á wù mí kó padà lọ sí ọ̀dọ̀ bàbá kí wọ́n túbọ̀ bá mi rú ẹ lágbára, nítorí iṣẹ́ tí o gbà nípa Kesari yìí, àpátápàrà ni Kesari.
Mọ́mí, ẹ gbàgbé. Kí ni àpátápàrà? Tálà àpátápàrà? Mọ́mí, ẹ gbàgbé. Mọ́mí, ẹ wò, bàbá tẹ̀ sọ ẹ̀yin ò ní padà lọ. Èyí tí bàbá ti ṣe fún mi, tó ti ṣe fún mi, agbára tó ti rò mí tẹ́lẹ̀, ó ìwà lára mi, mo yìí ń lò ó. Mọ́mí, ẹ jagunjagun ni mí, I'm a strong man, I'm your son, ẹ mọ̀, ẹ má jẹ. Ẹ wà, báwo ni?
Padà wá tó bá ṣe díẹ̀.
Ìgbà wo ló máa padà lọ?
Tó bá ti ṣe díẹ̀ máa lọ.
Yeah, báwo ni?
Bọ́dá mi, nǹkan tẹ promise mi yẹn kọ́ ṣe gbàgbé.
Oh no, mo gbàgbé. By the way, ìwọ ṣe ṣáà máa yọjú sí mọ́mí ẹ̀ ṣá.
Ẹ wọ́n sọ̀rọ̀ lórí fóònù.
Ẹ mọ́mí ẹ̀.
My love, my king, I love you. I love you so much.
Are you sure you love me?
Yes. You know I do.
Okay, I love you more. Oh.
Are you okay?
Yeah, I'm fine.
Okay, let's play a game.
A game?
Mm-hmm.
What game?
Let's do something different.
Like?
Close your eyes. Mm-hmm. Close it.
Okay.
Open your mouth.
My mouth?
Mm-hmm.
Kí ló ṣe fún mi?
King Kesari, General Caesar, Olúwa mi, bí mo ṣe lálàá yẹn nìyẹn o. Ẹ̀rù dẹ̀ ń bà mí torí mi ò lálàá. Olúwa mi, ara ń fún mi. Ara ń fún mi pé ọmọ tẹ́ gbà sọ́dọ̀ yẹn, ó máa padà betray yín ni. Ó máa gbà bọ́dẹ̀.
Killer.
Yes, boss.
Mo notice pé o kàn ń bá mi rìn ni. O mọ̀rọ̀ èèyàn tí mo jẹ́ gangan. Àkàlà ní mí láàrin àwọn ẹyẹ. Tí òkú bá kú láyé, àkàlà wọn á sì gbóde ọ̀run mọ́. Tí Bùkúnmi bá máa gbàbọ̀dé fún mi, kí wọ́n tó sùn kó tó lálàá, òun lèmi máa ti mọ̀. Nítorí kò sí bọ́mọdé ṣe lè tètè jí tó, oko ló máa bági kúkúté. But fine, mi ò blame ẹ. Mo dey appreciate pé o sọ̀rọ̀ nǹkan báyìí fún mi torí ààbò mi náà ló ń wà. But trust me, jàǹbá kì í ṣẹlẹ̀. Kò sí nǹkan kan tó máa ṣe mí. Okay?
King Kesari, Lord Caesar, èèyàn kan ṣoṣo táyé pè ní people, tó tún pè ní jọ̀mọ́. Umbrella fún àwọn tó ń pa àti àwọn tó jò ń pa.
Wá ṣe rè. My vice, Killer.
Yes, boss.
Ó lẹ́nu lọ́dọ̀ mi. Trust me, you get level. Nothing do you. Hmm?
Yes, boss. Yes, boss. Olúwa mi, this na the idea of the building. There is a big light here that is always on. Wọ́n pa rárá, wọ́n máa wà permanently on. Huge, massive. Right behind the light, there is a camera. Ṣé wá rí ọ̀nà méjì ló wọnú ilé yẹn. Tí a bá ní ká strike ká gba ọ̀nà yìí, they have two security guards there. There is one here and another one there. Tá bá ní ká gba the other ọ̀nà náà, there are two security guards in this place too. One here and another one right here. Ṣé tó wá rí, there is another big light here and a camera behind it, Olúwa mi. Nǹkan tó wá rú mi lójú jù ni pé how we won't take penetrate.
Boss, I'm sorry, mo fẹ́ sọ̀rọ̀ kan ni.
Èmi rò pé yẹ kó le fún wa láti hit ní ilé yìí now, either day or night. A ò fẹ́ kí a bóyá commissioner minister ló pera ẹ̀ bó ṣe lágbára sí, kí ló kàn wá? Lẹ́gbàá láti ní yín lẹ́yìn, abeg, wọnú bẹ̀sù ìtùnú ìrọ̀rùn ló yẹ kó jẹ́.
Gbangba làṣà tí wàá máa ń ta náà, tọ̀sán tòru lọ́mú létí wàá máa fi ń jalè.
On point.
Kò sígbà táwọn ò lè wọ bí àwa máa wọ bí tá máa kó nǹkan tá máa kó tá máa jáde.
Ó dáa o.
Ẹ wá gbọ́, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí Olúwa mi wò kọ́ rò dáadáa kọ́ lè pàṣẹ.
Okay, fine. Gbogbo idea tẹ́ sọ pátápátá ló make brain. A máa lọ sílé senator yìí, a máa jalè, a máa rí owó ńlá gbé bọ̀. Ó dẹ̀ máa wà successful. Ṣùgbọ́n lẹ́yìn ìrìn àjò yẹn, problem máa wà.
Kò lè séwu, Lord mi.
A máa dé Òṣogbo láàárọ̀ ọ̀la ká tó lọ operate. A máa kọ́kọ́ dé Òṣogbo. Mo máa mú Bùkúnmi lọ sọ́dọ̀ mọ́mísí. Yeah. Why? For safety.
Wọ́n ti pàṣẹ ni.
For safety.
For safety.
Ọmọ mi, kí ló dé tẹ̀ ń ṣe báyìí fún mi?
Ẹnìkan, ẹnìkan, báwo ló ṣe mọ bí? Ta ló júwèé ọ̀dọ̀ mi fún ẹ? And look here, I am not his mother. I am not your mother. Ẹ̀gbọ́n ìyá yìí ni mo jẹ́.
Gbogbo eléyìí tẹ́
No, mi ì lè gbé anybody sọ́wọ́. Ká ní mo ti mọ̀ ní mi tètè fúra ni, tètè fúra mi ló kó bá mi. A tètè fúra mi ni. Torí ká sọ pé mo tètè fúra ni. Mi ní di èrò tó kúrò ní ìgboro tó wá ń gbébí.
gbogbo eléyìí tẹ̀ ń ṣe ìsìn ẹ ní gbogbo àlàyé tẹ̀ ń ṣe ìsìn, àwọn àlàyé nǹkan tí n ti mọ̀ tẹ́lẹ̀ lẹ́ tún ṣàlàyé yẹn. Ẹ kò fi sọ̀rọ̀ just for 2 days, mo máa padà wá mu.
Wo ọmọ ẹ ò lè dúró síbí o.
Ẹ wá tó mi, má worry, mọ́mísí mi ní ṣùgbọ́n wọn ní choice. Just for 2 days, okay? Máa padà wá mú ẹ.
Ẹnìkan, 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 kò lè dúró o, ò lè dúró o.
Ó máa dúró tì yín, ó máa dúró tì yín, ó máa dúró.
Wo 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 wo, I don't have anything against you. Ẹnìkan, ẹnìkan.
Yeah.
General, ṣé wàá okay?
I'm not sure. I'm not sure. Turn. Ẹ turn padà sọ́dọ̀ mọ́mì. Why?
General, ẹ wo time ti ń lọ, tá bá ní ká tọ̀nà máa péjú for operation tá à ń lọ fún un.
I said turn!
Yes, boss. Right away, boss.
Turn now.
Yes, boss.
Fast.
Yes, yes, yes.
Òpó àṣẹ̀dá. Òpó àṣẹ̀dá. Òpó àṣẹ̀dá orúkọ tá a pẹ̀sẹ̀. Ẹsẹ̀ mi má jẹ́ rìn àrìn rà. Má jẹ́ rìn àrìn sọnù. Má jẹ́ fojú sunkún ẹnì kankan. Má jẹ́ kí n fojú sunkún ẹnì kankan. Fast.
Yes.
Fast.
Yes, boss. Yes, boss. Yes, boss.
My name na BJ, aka Gunshot. Ó ti ń bọ̀ o. Kesari ti ń bọ̀. Ó ti rí àrà tí mo dá. Boys, you see me, you die. I see you, you die.
Bàbá, mo ń bọ̀.
Atakoro. Boys, take positions.
Agbébámi ṣe mo tìyẹ́ ẹ̀ bá rọ. Àlùkò tó bá mi ṣe mo tìyẹ́ ẹ̀ bó sùn. Lèkẹ́ lèkẹ́ tó bá mi dọ́rùn rẹ̀ wò. Ìyá rẹ̀ ń bẹ́ nu báyìí fún.
Láàfin mi Késárì.
Ẹ súnmọ́ mi. Táwọn bá kéré àwa gẹ̀ẹ́ni. Táwọn bá dàgbà wá bò.
Ẹni bá máa lùkọ́ kó bá mi ṣe dárò.
Ibi tí wọ́n wà ládé yìí. Kite. Kizo. Ẹ lọ báyìí. Killer. Go like this. Anybody tó bá rí kó padà nù.
Kesari ọ̀la tabanika mú ni ọ̀la la máa mú ọ̀la ọ̀la fọlá kì í tọ́lá yé máa zinika máa sì ná gíga ní Kesari.
Kaponi duty. Ah. Yìnbọn yìnbọn kan kì í yìnbọn lè ṣù. You see me, you die. I see you, you die. Ẹbí BJ, aka gunshot, Kesari, your days are numbered.
Késárì òde. Èèyàn kan ṣoṣo tí gbogbo ènìyàn ń pè níjàmọ́. Késárì máa bí n bá dé yín lálejò gbogbo yín lẹ́gbẹ́. Ẹ fi ti Késárì fún Késárì. Ìwé mi máa sọ bẹ́ẹ̀. Kùránì ló fi yé wa lórí kẹ́. Fi ti Késárì fún Késárì. Nítorí gbogbo ẹranko tí ń bẹ nígbó.
Surrender yourself. Tó bá try àti play smart, màá yín ẹ látòrí ẹ lẹ́sẹ̀. Turn slowly, your hands on your head. On your knees.
Ewu òrìṣà. Jíjí ni mú jí tó wòrán kọ́kọ́. Jíjí látàǹpàkò jí tó wòrán ọ̀nà. Òréré là ń rí ẹnìkan kì í ráyè. My name is Killer, second in command of Kesari, KK.
Ẹ̀rọ tí ń gbé ní lọ. Àníkẹ́ máa fojú di mí. Késárì ẹni fojú dòkú ẹ̀bọ̀ lábọ̀ láṣọ.
Bọ̀m̀bà.
Késárì mọ́dé. Máa gàdú máa yí lè Késárì máa lè.
My name is Killer, second in command of Kesari, KK.
You killed an officer of the law.
And I'm gonna kill you right now. What? Wọ́n kí ẹ̀kọ́ wọlé, èyí lọ́jọ́ kú ẹgbẹ́.
My name is Killer, second leader. Are you all right? Obìnrin lásán lásán bí wọ́n. Proud of being a killer and not robber. Ìwọ tó ẹ̀kọ́ wá ní ọkọ kó máa tọ́jú ọmọ. My name is Killer, aka Kesari. O tún wá ní guts láti pa an officer of the law. You see me, you die. I see you, you die.
Sky! Sky!
Mi ò fẹ́ mórúkọ mi tó ń jẹ́. Sky ni mo máa pè é. You killed my mother. Ó tún pa bùkún mi. Àwọn èèyàn méjì tí wọ́n wò jù nínú life mi ló pa yẹn. Tó bá pé ìgbà nìyẹn tí wọn kì í pagbá èmi apá ẹ lónìí. Tó bá pé igún ni wọ́n tí wọ́n ní wọn kì í pagún wọn kì í jẹ́gún. Òní ilẹ̀ jẹ́ máa yílẹ̀. Trust me.
Kesari, the same way you killed my father, the same way you killed a lot of innocent citizens in this country, the same way you've rendered love homeless and useless, childless. Kesari, the same way you killed policemen, including the commissioner of police. Kesari, allow me to introduce myself to you officially. My name is Babatunde James, BJ, aka Gunshots. Sky was my father. He served you. He was loyal to you. He was faithful to you. He did everything for you. And yet, you killed him. Kesari, it is the end of the road for you.
Èèwọ̀ òrìṣà.
Gbogbo story yìí àìlẹ́nu, right?
Ẹrù tí àjà bá yẹrí fún pẹpẹ tó bá lòun fẹ́ gbé fẹ́ràn ṣubú ni. Wo ọjọ́ tó ti bọ́ ọmọ màálù òun ló ti jọmọ ewúrẹ́ lọ. Tó bá ń padà wá ní ẹ̀mẹ́wàá Sky, èmi Késàrì yìí náà ni màá máa pa ẹ́.
Ayé ò ní da Kesari.
Torí pé bàbá ẹ̀ ni mo jẹ́.
You no go better for you dey mad. Olórí burúkú ni ẹni Kesari. Ọjọ́ tó ti bí ọmọ màálù ló ti jẹ ewúrẹ́ lọ. Nítorí wọn ò fẹ́ ewúrẹ́ ẹ̀ ló ń jẹ ni. Tẹ́wúrẹ́ bá jẹ fertilizer, á tóbi ju màálù lọ. You no go better for you. Come, let me tell you one thing. This is BJ. Gunshots. This is not Sky. Kesari, yes. Mo ní good news fún ẹ. Sori mo fún ẹ time láti pé ìjì ọwọ́ tó gbà tó bá ń pè. Pé àwọn òkú, pé ghost, pé ẹni tó bá fẹ́ pè. As a matter of fact, mo fòlẹ̀ jáde. Pé wọ́n kọ́kọ́ gbé container bullet wá. I'm giving you the assurance pé èmi Babatunde James kò sí èyí tó máa ràn mí. Kesari, your time is up. Nítorí pé kí ni? Ẹnu ẹ yóò ràn òkúta. It is the end of the road for you.
Egungun kì í nu atọ́kùn.
I hear you.
Egungun tó bá nu atọ́kùn ẹ̀ á ti wọ̀gbálẹ̀ àléwu.
I hear you.
Kọ́kọ́ léwé náà jó ni wàràwàrà báyìí lọ́mọdé tó kó èsì bọ̀ wàràwàrà. Ilé ògbà ọ̀nà ògbà náà ní ìṣèwé àràgbà àti lọ àtìbọ̀ kì í jágọ̀rọ̀ di ògbádùn.
Kesari pẹ̀lẹ́. Ah! Kesari! Kesari! Ọlá ẹ̀jẹ̀. Ah!
Tẹ́tí kò gbọ́ mi dáadáa. Ó ní kìlọ̀ o, ìkìlọ̀ tó wà ń bẹ̀rẹ̀. Ọjọ́ kíjọ́ tó o bá pàdé Késárì, tó o bá fẹ́ bàjà, ọjọ́ náà tó bá ti fi ẹnu kan ẹ̀jẹ̀ òkú àbí ẹ̀jẹ̀ ẹni tó bá súnmọ́, ọjọ́ náà léwu o, kó o sá fún ni.
Wọ́n lé lé, wọn ò bá.
My name is Kesari. King Kesari lórúkọ mi.
Ó dẹrù jẹjẹ o, ó dẹrù jẹjẹ o, ó dẹrù jẹjẹ o.
Apákan ogun, apákan ogun. Èmi apákan orú apákan ogun.
Àgbẹ̀tì là ń gbẹ́gẹ́lé ra. Àgbẹ̀tì là ń gbẹ́gẹ́lé ra.
Dúró ná, ọmọ ta ni wọ́n ń ṣe? Gbogbo àwọn tó kú ẹ pátápátá ló ti fẹ̀jẹ̀ wẹ̀.
Òun tá a bá lé tá ò bá.
Ọmọ ta ni wọ́n ń ṣe?
Ó yẹ ká rẹ̀ ní
Ọmọlágídí lèmi. Ó ṣèwọ, a kì í gbọ́ kú ọmọlágídí, torí náà ló ṣe lè rí mi pa.
wọ́n wá,
Níwọ̀ ọlọ́pàá kékeré yìí.
wọn ò rí.
Tó bá rí bẹ́ẹ̀ ìjì ni mo pè. Ìjì, ìjì, ìlú mi bá mi fàtiwá, ìlú mi fàtiwá, ìlú tó jà ó ń lo alákẹ́tù, ìlú alákẹ́tù fi tú, òun ni mo pè.
Èèwọ̀ èèwọ̀ òrìṣà, ìjì oníjà kó gbóná, ìjì oníjà kó tún gbẹ́gi, ìṣẹ̀rù ẹ̀.
Ọmọ ta ni wọ́n ń ṣe? Níbo ló ti rí?
Èmi ọmọ Olúfẹ̀, àrọ̀ ni ní bàbá mi.
Mo ní ká fi ti Késárì fún Késárì.
No! Èmi tí mo pẹni tó kú, tí mo pa gálà tó ń bu orí ẹ̀. Sọ wáyé kí n má lè pàgbé tí karahun tí karahun. Àṣòótọ́ ló wẹ̀ wọ́n àgbà. Tí wọ́n ní tó bá lọ kéré ìwọ kọ́ ló kéré jù. Tó bá lọ tóbi ìwọ kọ́ ló tóbi jù. Shout out to my people in the street. MC Olúọmọ, Koko Zaria, Badiosha, Abu Ebe, Jordan Nikorodu, Ẹ̀ṣẹ̀ Samofi, Schoolboy, Aládò ní Mùsùn, Nias ní Sauti, Lẹ́kan Àgbànàkì, Sunday Igboho. Ká ní mo jagun mi ò jalè ní àwọn tí n bá máa bá tó nìyẹn. But no! Apá marimari tobacco, ìjọba Kesari mo bá tó. My name is Caesar. Èmi ni King Kesari. Táwọn bá kẹ́kẹ́ wá jẹ́ ní. Táwọn bá kẹ́kẹ́ wá wá. Ọ̀bẹ kí àwọ̀lú lórúkọ tá a pè fá, ọ̀bẹ kí ìjànà lórúkọ tá a pè sọ̀dàrà, èṣù láàlà fara yíyẹ̀pẹ̀ bìtìbìtìbìtì lórúkọ tá a pọ̀ wọn yàmí. Pálánjà pálánjà là ṣọ́kù ọlá, pàlànjà là ṣọ́kù ọlà, àbálábà wọn mẹ́rààrún parapọ̀ wọn fẹ́ẹ́ fèjì ògbèjọba wọn ní sáṣá gẹrú tó bá jọba àṣírí wọn ò níbò, àmọ́ kì í ṣe bíi tèmi Késárì lónìí. Pátápátá lè kú daṣọ borí, àbòtọ́ lórí sábòdì ìgbín, ẹni ẹlẹ́ni ní rọ́ṣọ́ pàdé àṣàwélé, ẹni ẹlẹ́ni ní rọ́pàkà láṣọ, àgbààgbà lónìí péjọ káláwọn jẹ fún òkété, àbíkọ́ náà wọ́n jẹyún ẹ̀nà èèwọ̀ òrìṣà. Ilẹ̀ ilẹ̀ ilẹ̀, mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí etí alẹ́, mo dé kùtùkùtù bí etí òwúrọ̀, mo dé pápápá bí etí ìyálẹ̀ta. Ọ̀rọ̀ èmi Késárì di àfọlá àfọlá àfọlá, tó bá dọ̀la àtúkọ̀la, bí làwọn bá ṣe gbé a sì parapọ̀, a máa lọ gbé lálà látẹ̀ní lọ, ẹ máa fi ti Késárì fún Késárì.
Dúpẹ́